بسم الله الرحمن الرحيم.
ألف لام را. تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بنعمته تتم الصالحات، وصلى الله وسلم وبارك على النبي محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، أيها المشاهدون الأفاضل، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Síwájú gbogbo nǹkan, a fún Ọlọ́run ọba, ọba tó ní àkókò tí à ń lò yìí, tá a jọ ń wòra wa yìí, tá a sì ń gbọ́ra wa, ọba tó ní àkókò náà àti gbogbo èyí tó kúnú àkókò tá a fẹ́ lò nú ayé, ọba náà ló ní. A fún ọba náà ní ọpẹ́ o.
Alhamdulillah.
Lórí ṣíṣẹ́ wa kù tó ṣẹ́ wa kù, àwa kù lásán, aṣẹ́kù ní mùsùlùmí, aṣẹ́kù ní dáadáa, etí ń gbọ́, ojú ń rí, ọwọ́ ń gbé, ẹsẹ̀ ń lọ, ń bọ̀. Àkí Ọlọ́run. Ọlọ́run má dáwọ́ kẹ́ rẹ̀, má dá dúró lórí wa.
Àmín.
Àtọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad Sallallahu alayhi wa sallam, àtàwọn ará ilé ẹ̀, àtàwọn sàhábà, àti gbogbo àwọn ẹni tí Ọlọ́run bá bá ní kí wọ́n máa bẹ lórí ìlànà Ànábì Muhammad.
sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin ọmọ ìyá wa tí ẹ̀ ń bẹ nílé lóko, àyè yóò tẹ̀lé máa bẹ tẹ́ ń wò wá báyìí. Akíra wa kíkí ọlá kíkí ọlá, akíra wa káàbọ̀ sórí ètò ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kíkà Al-Qur'an, àwọn ìdájọ́ tí ń bẹ nínú kíkà Al-Qur'an, ahọ́n tó yẹ ká máa fi ka Al-Qur'an, pípè tó yẹ ká máa pe àwọn gbólóhùn nínú Al-Qur'an. Ojú tẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́.
Àmín.
Etí tẹ fi ń gbọ́ wá, etí náà ò ní dì.
Àmín.
Àwa la mọ̀ wá ní ti dáadáa, ẹ̀yin náà la mọ̀ bá ní ti dáadáa. Ọlá àánú Ọlọ́run. A tọrọ fún gbogbo àwọn ẹni tí ó ṣe gbọ̀wọ́ ètò yìí. Ọlọ́run dákun bá wa lékún dáadáa wọn, lékún àlùbáríkà wọn, lékún àrísìkí wọn.
Àmín. Àmín.
Má jẹ́ kí tayé kó dí tàlùkìyámà lọ́wọ́ fún wọn.
Àmín.
Bá a ṣàlékún ìkẹ́ fún wọn, kó ṣe fáwọn òbí wọn. Ọlá jẹ́ kan ṣòro Ọlọ́run. Àwọn èyí tó ti lọ nínú àwọn òbí wọn àti gbogbo mùsùlùmí, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Àwọn èyí tó ṣẹ́kù fún wọn, bá wa ṣe súnjọ́ rẹ̀ fún wọn. Gbogbo mùsùlùmí tó kù lórí ilẹ̀, Ọlọ́run mọ́sà tún àlámọ̀rí wa ṣe.
Àmín.
Gbogbo àwọn tọ́lọ́run bá wá ní kí wọ́n ṣẹ́kù, bóyá fún ìdí kan, ìdààmú kan bẹnu ara, etí ni ò ṣiṣẹ́ ni, ojú ni ò ṣiṣẹ́ mọ́ ni, oríkèé kan nínú ara ni, Ọlọ́run bá wa fi ṣe ìpẹ̀ṣẹ̀ rẹ fún wọn.
Àmín.
Wàá lọ bá tó ní àlàáfíà, bá wa dá padà fún wọn. Ìṣòro yòówù tó lè máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run dákun, wọ́n lá ń pọ̀ ọba mi ò sí tí ó ṣe lẹ́yìn rẹ̀, mọ́sà ká ìṣòro kónú gbèsè ayé ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ọlá ìpín méjì Allah subhanahu wa ta'ala. Ìdánilẹ́kọ̀ọ́ wa lówùrọ̀ tòní lórí ẹ̀kọ́ kíkà Al-Qur'an, a lọ síbi mọ̀ọ́dún kan, àkọlé kan tó ṣe wípé a ti ṣiṣẹ́ lórí ẹ̀rí ọjọ́ ti pẹ́, a sì gbọ́dọ̀ mọ tara wa jí gbogbo ìgbà ni. Òun náà ni Alahnu wa aqsamu. Alahnu, ohun tí láwọn bá ń pè bẹ́ẹ̀ tá a bá fẹ́ tún ní Yorùbá, òun náà ni àṣìpè, àṣìsọ, àṣìkà àti àwọn ìran tí ó pín sí. Léyìí tèmi àti yín kò sí àríyànjiyàn lórí ẹ̀ fún wa níbi pé kíkà Al-Qur'an a máa fi ń ṣe ìjọsìn fún Ọlọ́run. Kíkà Al-Qur'an kíkà kan ni tó gbọdọ̀ wá lórí bọ́lọ́run bá ṣe gbé kalẹ̀. Àṣẹ ni tọ́lọ́run bá gbé kalẹ̀ pé dandan ẹ gbọdọ̀ ká bẹ́ẹ̀ bá ṣe fẹ́ o, bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ni kẹ́ ẹ kà á. Kìsì wáyé ṣe ń gbé gbìyànjú kan bá ti máa ń kà bẹ́ẹ̀, kò nídìí kí gbogbo àwọn tó kù tó máa kà bẹ́ẹ̀ mọ́. Ládàáyanrí kọ̀ọ̀kan gbogbo ẹni tó fẹ́ ka Al-Qur'ani pátá aláti lè mọ̀ ká ní kíkà tí Ọlọ́run ọba ń fẹ́ wa fẹ́, ní kíkà tí Ànábì sallallahu alaihi wasallam tó kọ́ wa, táwọn sọ̀hábà tí wọ́n gbà wá fún wa ni. Látàrí eléyìí, gbogbo ẹni tí ó bá gbèrò àti fẹ́ ka Al-Qur'an, tó nífẹ̀ẹ́ sí àti máa ka Al-Qur'an, àti pé kò gbọ́dọ̀ má sí mùsùlùmí tí ò ní máa fẹ́ ka Al-Qur'an, kò gbọ́dọ̀ sí mùsùlùmí tí ò ní máa nífẹ̀ẹ́ sí àti máa ka Al-Qur'an. Lópin ìgbà tá a ti wá fẹ́ dúró ti tírà Ọlọ́run, tá a fẹ́ máa kà á, ó di dandan ká tẹ̀lé àṣẹ tí Ọlọ́run ọba pa lórí tírà yìí. Nínú àwọn àṣẹ náà ni pé ká dáhùn tán pè ní láhnu, ká dáma, ká sì mọ̀ wípé èèwọ̀ ni láhnu ò gbọ́dọ̀ máa wọnú Al-Qur'an, débi wípé yóò máa bí ohun tá à ń pè ní tahrif. Tahrif ni ìyí gbólóhùn padà tí yóò máa bí ìyí ọ̀rọ̀ tí gbólóhùn náà fẹ́ sọ, ìmáa yí padà. Tí ọ̀rọ̀ náà bá sì ti ń yí dà tàbí ṣùgbọ́n ò sí, ó ti ń di pé à ń pe ọ̀rọ̀ Ọlọ́run ọba nírọ́, àbí ká máa sọ pé ọba aláṣìsọ ni Ọlọ́run. Subhana, mímọ́ fún ọba náà kò níbi gbogbo ìròyìn tí kìí ṣe tiẹ̀. Eléyìí ó máa bí ẹ̀ṣẹ̀ fún ẹni tí ń ka Al-Qur'an tó sì yẹ kó máa gba ládá tẹ́lẹ̀ ni. Wa ala hadha, lórí eléyìí, yanbaghi li qari'i al-Qur'an al-karimi an ya'rifa al-lahna liyatajannabahu. Ó di ọ̀ranyàn fún gbogbo ẹni tó fẹ́ ka Al-Qur'an níbi kó mọ ohun tá à ń pè ní láhnu nítorí àti jìnnà sí. Ṣé mọ̀ béèyàn bá mọ aburú, èèyàn ó mọ àti múra dé pé kó má ṣe mí, kí n má súnmọ́. Àmọ́ tí èèyàn ò bá máa burú, yóò máa rìn létí bèbè ẹ̀ títí yóò fa burú ṣe rẹ̀, aburú ó padà ṣe é, òun náà ó ṣe aburú. Làwọn àfáàfin wa ń yé wa wípé ohun tá à ń pè ní láhnu huwa al-khata'u, òun náà ni àṣìṣe, wal-mailu 'ani as-sawabi, àbí kíyàn máa yẹ kó níbi ohun tí ó jẹ́ èyí tó fẹsẹ̀ rinlẹ̀, èyí tó tọ́. Wa fihi ma'ani ukhra, ó tún wá ní àwọn ìtumọ̀ lóníranran o táwọn onímọ̀ tú, àmọ́ kókó táwa fẹ́ lò náà ni pé kíyàn ṣìṣe nínú nǹkan kíkà nínú al-Qur'an, kíyàn ṣìkà, kíyàn ṣìpè. Aqsamu lahn, lahnu táwa ń dárúkọ yìí, qisman, méjì ló pín sí, jali wa khafi. Ọ̀kan wà tó ní agbára tí máa hàn gedegbe tẹ́ẹ̀rí pé kí leléyìí wí ní ohun tí ò gbọ́dọ̀ wáyé. Wa khafi, ọ̀kan sì wà tí máa ń fara pamọ́. Kí ló dé tán fi ń pè ní jali? Kí ló dé tán fi ń pè ní khafi? Ẹ má bá wa ká lọ, a máa rí ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí gbogbo eléyìí lọ́kọ̀ọ̀kan. Amma lahnu aljali, lahnu tá ń pè ní jali tó ní agbára yìí, huwa khata'un yatra'u ala al-lafzi fayukhillu bimabna al-kalima. Òun náà ni àṣìṣe kan tí máa ń ṣẹlẹ̀ lórí gbólóhùn kan nínú al-Qur'an látẹnu ẹni tí ń kà, yóò wá ṣàkóbá fún ìbọ́sílẹ̀ gbólóhùn náà, kíkọ rẹ̀ Pípé ẹ̀ gangan báyìí yóò ṣàkóbá fún, yóò yí kó lérí ọwọ́ tó wà. Sawa'un akhalla bi ma'naha am la. Yálà àyípadà tó bá gbólóhùn náà nígbà tí àṣìṣe náà wá, ó bàtúmọ̀ náà jẹ́ o àbí kò bàtúmọ̀ náà jẹ́, tó bá ti lè wá, ó ti bà nǹkan jẹ́ nínú tàǹkà. Wa summiya jaliyan li'annahu yukhillu ikhlalan dhahira. Ihun ta fi ń pè ní láhnu jali nígbè yìí tó lágbára, òun ni wípé ìmọ̀ ń kó àbùkù tó ní agbára tó fojú hàn, ìmọ̀ ń kó bá ohun tá ń kà lẹ́nu. Gbogbo àwọn ẹni tó jẹ́ onímọ̀ nípa báwo la ṣe ń ka alukur'an, ẹnu wọn kò sórí pé gbogbo ohun tó bá jẹ́ láhnu jali kò gbọ́dọ̀ tẹnu èèyàn wá nígbà tí èèyàn bá ń ka Qur'an. Bí èèyàn bá lọ ṣe irú ẹ̀, àfi kó ṣàtúnṣe kó tó máa kọjá lọ. Láì jẹ́ bẹ́ẹ̀, ó ti ṣe ohun tí ò da nínú alukur'an. Àfa àmàpèjúwe wa léyìí tó ṣe wípé yóò kábùkù bá gbólóhùn náà, yóò tó wá kábùkù bá ìtumọ̀ gbólóhùn náà. Wọ́n ní ká Suratul Fatiha lápèjúwe, kama á ní siratal ladhina an'amti alayhim. An'amta àlàmà tó wà ń bẹ̀, ó wá di an'amti alayhim, ó kó bá gbólóhùn yìí tó kó ní an'amta tó di an'amti. Pípé náà ò jọga, kò ṣe déédéé mọ́, ó tún wá ba ìtumọ̀ rẹ̀ jẹ́. Kí ni ìtumọ̀ tó bàjẹ́ ń bẹ̀ ni pé akọlọ Ọlọ́run ọba lò fún rẹ̀ nínú Al-Qur'an. Bí yẹn bá lọ pé an'amti, ń lo Ọlọ́run ní lílo abo. Ṣó yẹ kí ohun tọ́lọ́run ọba ò fi ròyìn ara ẹ̀ ká fi ròyìn ẹ̀? Ó ti bàtúmọ̀ jẹ́. Bẹ́ẹ̀ náà ni ká tó sọ an'amtu alayhim. Bí yẹn bá sọ an'amtu, gbólóhùn náà ti yídà kó lórí an'amta, ihun tó yẹ ká gbọ́ kọ́ la gbọ́ mọ́, ẹ̀ ṣe lé ní, ó tún bàtúmọ̀ jẹ́. Nítorí pé Ọlọ́run ọba ló ní ká sọ pé èyí tó ṣe fáwọn èèyàn, ó wá sọ di pé ẹni tí ń sọ̀rọ̀, ẹni tí ń kà nǹkan ń pe àpè mọ́ra pé iṣẹ́ tọ́lọ́run bá ṣe ni òun lòún ṣe. Ìtumọ̀ ti bàjẹ́. Gbólóhùn náà bàjẹ́ níbi pípé, ìtumọ̀ tó bàjẹ́. Ìbáhun tá a sọ fẹ́rẹ̀ yìí, wàláhì orí ó súnmọ́ kárí mùsùlùmí tí àyíká nǹkan kún ti bá tí ó mọ pèpèkúpè nínú Suratul Fatiha, ń sì ń fi irú ẹ̀ fi kírun. Kódà yóò tó wá burú jù tó bá tó wá lọ jẹ́ imam. Wa mithalu alladhi la yukhillu bil ma'na. Ìmí wà tó kó bá gbólóhùn níbi pípé ṣùgbọ́n kò bá ìtumọ̀ rẹ̀ jẹ́. Àpèjúwe rẹ̀ ní ìbẹ̀rẹ̀ Fatiha bákan náà ní pé ká sọ alhamdulilahu, èyí tá fi sọ alhamdulillahi, ká sọ alhamdulilahu. Lillahi ló gbọ́dọ̀ jẹ́ gẹ́gẹ́ bí òfin nǹkan kíka èdè Lárúbáwá. Kí ẹ wá sọ lilahu kò bá ìtumọ̀ jẹ́ nítorí pé Allahu, Allahi, Allaha, ọba wa náà ni à ń pè bẹ́ẹ̀. Àmọ́ látàrí pé nǹkan kan bá ti kọlu nǹkan kan nínú èdè Lárúbáwá, àwọn nǹkan míì máa ń yídà. Lí tó ti ṣáájú Allahu ni kò gbọ́dọ̀ wá ní hùmà, hí ló gbọ́dọ̀ wá. Bí wọ́n bá sọ lilahu, ihun tí ọ̀rọ̀ náà ń sọ ò bàjẹ́, àmọ́ ohun tó pè lẹ́nu ò dáa. Ó ti bà gbólóhùn náà jẹ́ níbi pípè, bí túmọ̀ rẹ̀ ò bá tiẹ̀ bàjẹ́. Ǹjẹ́ àpẹẹrẹ méjì tá a mú jáde yìí fún láhùnù tó jẹ́ jàlí, ó pè wá sákìyèsí pé mélòó mélòó ohun tá ń kà nínú Al-Qur'an tó ṣe wípé láhùnù jàlí ó pọ̀, láhùnù jàlí ó pọ̀. Ẹ rí àwọn gbólóhùn míì tó ṣe wípé pípé rẹ̀ lẹ́nu àwọn ẹni tí ó farabalẹ̀ súnmọ́ àwọn ẹni tó lè kọ́ wọn ní Qur'an. Látàrí ẹlòmíì ìgbéraga, ìjọra ẹni lójú, ìmọ̀ rí rẹ̀ ní rí pé mo ti tó, mi nídìí èèyàn, mi nídìí olùkọ́, yóò kó ba, kò ní jẹ́ kó mọ Qur'an kà. Ẹlòmíì ọ̀lẹ ọ̀lẹ, òròjú, àbí àyíká nǹkan kún, àyípé nǹkan ní pàtàkì, Yóò kó bẹ́ẹ̀ lómi, yóò máa kàkàkúkà, yóò máa pèpèkúpè. Ibi tí kha bá wà, yóò máa pe ha. Ibi tí zal bá wà, yóò máa pe zal. Ibi tí tha bá wà, yóò máa sọ sa. Tó sì ṣe ń gbé nígbà tọ́lọ́run bá ní haythu tí wọ́n ní haythu, nǹkan kan náà kọ́. Ó ba gbólóhùn jẹ́, ń sì ń bà túmọ̀ jẹ́. Yájá sí pé ká máa ṣe láhnù jali nínú Kùránì kíkà haram bil ijma'. Al-Kùránì ó ṣe lè wọ̀ látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, ìdájọ́ èèwọ̀ ni. Àpapọ̀ àwọn onímímọ̀ látọ̀rí àwọn sọ̀hábà fi dórí àwọn onímímọ̀ kẹyìn ayé nínú Ìsìlámù yìí o, níbi ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ní láhnù jẹ̀lí, àṣìṣe tó burú ni, kò gbọ́dọ̀ wáyé nínú Al-Qur'an, nítorí pé yóò ṣàkóbá fún ohun tí èèyàn ń kà, ẹ̀ṣẹ̀ ni ó mọ̀ bí fẹ́ni tí ń kà á. Ló fi já sí pé ẹlòmíì bá ń ka Qur'an, á máa sọ pé àá, ìkàkùkà ló ń kà, ohun tí ò da ló ń kà. Yóò máa ń wí nǹkan tí ò da báyìí, ọ̀rọ̀ Ọlọ́run mú ń kà, ó ní nǹkan tí ò da. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run ni nǹkan, ìwọ ò pé ọ̀rọ̀ Ọlọ́run bọ́lọ́run ṣe gbé kalẹ̀. Tabako mbẹ́, a bọ́ sórí aláhnu alkhafi, èyí tí kò fara hàn pípọ̀. Wa huwa khata'un yatra'u ala al-lafzi, àṣìṣe kan ni tí máa ń ṣẹlẹ̀ sí gbólóhùn ọ̀kan náà àwọn gbólóhùn tá ń pè nínú al-Qur'an. Fayukhillu bi 'urfi al-qira'a, ihun tí ó wá ṣẹlẹ̀ ni pé yóò kó àbùkù bá bá ṣe mọ̀ ń pòye káka nǹkan, kíkà náà wà ní jókòó bẹ́ẹ̀ ma. Wala yukhillu bil mabna, àmọ́ kò ní kó bá gbólóhùn náà o, kò ní da nǹkan rú nínú gbólóhùn náà, kò ní bàtúmọ̀ rẹ̀ jẹ́. Ṣùgbọ́n ẹwà tí ń bẹ fún nǹkan kíkà ni, àpọ́nlé àti ògo tí ń bẹ fún nǹkan kíkà ni yóò sọnù látara láhnu khafi tí ń wà ní. Wasummiya khafiyan li'annahu yakhtassu bihi al-alim bima'rifatihi al-alim. Kí ló fata fi pè ní láhnu khafi, èyí tó farapamọ́ tó wẹ́? Nítorí pé gbogbo èèyàn kì í mọ̀. Àwọn ẹni tó kọ́ nípa mímọ̀ Kùránì kà, àwọn náà ni wọ́n máa ń dá mọ̀ pé lágbájá irun tí ń kà ó ti ń ní àṣìṣe nú, ó ti ń ṣubú. Mithalu dhalik, àpèjúwe tí wọ́n mú wá fún àwọn nǹkan bẹ́ẹ̀, tarkul izhar awil idgham awil ikhfa wabil jumla tarku ahkam at-tajwidi asna al-qira'ah. Ari a ní lápèjúwe, à ń pè kíní kan ní izhar nínú àwọn ìdájọ́ tá a ti kọ́ tí gbogbo wa náà mọ̀: idgham, iqlab, ikhfa, izharul gunna. Ká máa wá gbérí gbogbo àwọn kíní wọ̀nyí kọjá ká máa láǹkà Qur'an. Ó pọ̀ o. Alif lam mim dhalikal kitabu la rayba fihi hudan lil muttaqin alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna as-salata wa mimma razaqnahum yunfiqun walladhina yu'minuna bima unzila ilayka wa ma unzila min qablika wa bil akhirati hum yuqinun ulaika ala hudan min rabbihim wa ulaika humul muflihun innal ladhina kafaru sawa'un alayhim a anzartahum am lam tunzirhum la yu'minun. Abẹ́rẹ́ báyìí, ó súnmọ́ kó jẹ́ pé èyí tèmi tiẹ̀ tó kà ìgbà tí ò ti mọ́ mi tẹ́lẹ̀, ó súnmọ́ kó já sí pé àní tètè rí ibi tí láhùn khafi wà ń bẹ̀. Ẹ wọ àyà tí mo kà, àyà kẹfà, innal ladhina kafaru sawa'un alayhim. Kí ẹ̀ka máa ní innal ladhina kafaru sawa'un alayhim, kò ṣe idgham, kò ṣe izhar. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ibi tí gúnná wà ń kàn kọjá lórí ẹ̀ nǹkan kan, kì í ṣe pé kọ̀ǹkan kan. Ó ní mímọ̀ tajwid tó mọ̀ nípa àwọn ìdájọ́ káka al-Qur'an, yóò máa rí pé lágbájá Ìhun tí ń ka ó kù púpọ̀ káàtó. Ǹjẹ́ ó yẹ ká máa ṣe irú àṣìṣe bẹ́ẹ̀ nínú Al-Qur'an? Ala rajih, àwọn àfáà wọ́n sọ̀rọ̀ lọ, wọ́n sọ̀bọ̀. Nítorí tá bá wo nínú àwọn onímọ̀, lára wọn ni Imam Ibn al-Jazari tó ní wal akhdhu bit tajwidi hatmun lazim, man lam yujawwid al-Qur'ana athim. Káfẹ́ ka Qur'an ká sì máa ka pẹ̀lú tajwid, àkàn nípa o, nítorí pé tó bá ka Qur'an tí ó ṣe tajwid, yóò máa lẹ́ṣẹ̀ lórí nǹkan tí ń kà. Kí ló mú un sọ bẹ́ẹ̀? Li'annahu bihil ilahu anzala wa hakadha minhu ilayna wasala. Nítorí pé Qur'an nígbà tí ó wà, kìí ṣe pé ó wà lẹ́yìn ọ̀rẹ́yìn ni Ọlọ́run tó wá ń sọ̀rọ̀ nípa tajwid. Wọ́n ń kọ́ wa pẹ̀lú tajwid papọ̀ lẹ́ẹ̀kan náà ni wọ́n rìn pẹ̀lú tajwid ni. Ọlọ́run tó kàn nípa wọn ni wa rattilil Qur'ana tartila. Gbogbo eléyìí ló mú àfáà fi sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn onímọ̀ fíkíù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn olùmọ̀, wọ́n gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò lọ́tún àti lósì. Wọ́n ní ǹjẹ́ ihun tá a fẹ́ gbọ́ nínú Al-Qur'an lẹ́nu ẹni tí ń fi tajwid lẹ̀ ń járí gbọ́, ǹjẹ́ ó pe àràfí dáadáa, ǹjẹ́ ó gba àyè kọ̀ọ̀kan bó ṣe yẹ? Tí ò bá tẹ̀ mú tajwid wá, àwọn ní kò sẹ́ṣẹ̀. Ó kẹjá sí pé ládẹ́ ò lè kún tó tẹni tí ń ka pẹ̀lú tajwid ni. Àwọn míì ní irọ́ o, àdọ́gbọ́n sí yẹn ò lè wáyé, torí ànábì gan sallallahu alaihi wasallam kò kálá ìlò tajwid rí, àwọn sọ̀hábà ò sì ṣe bẹ́ẹ̀. Náà fi aṣọ pé ala rajih, èyí tí ó tẹ̀wọ̀n jù nínú àríwòye lọ́tún àti lósì àwọn onímọ̀, òun ni wípé kéèyàn máa ní láhnù khafi pápá èèwọ̀ ní tahrim, aṣílẹ̀ èèwọ̀ gbé kò gbọ́dọ̀ máa wáyé nígbà tí wọ́n bá ń ka al-Qur'an. A gbọ́dọ̀ gbìyànjú kí láhnù khafi kó má ṣẹlẹ̀ nígbà tá a bá ń ka al-Qur'an. Wa qad khassahu ba'duhum bi'adami dabti maqadir al-mududi bin-naqsi aw az-ziyadati aw adami al-musawati baynaha. Kódà nínú àwọn onímọ̀ táwọn sọ pé ibi títí máa ń wáyé jù ní àwọn ibi tó yẹ ká fà àti ibi tó yẹ ká gé kúrú, káwọn èèyàn mọ́ṣọ́ bẹ̀ kánkà mọ́ kàǹkan lọ. Eléyìí ò dáa. Ẹ̀rí nǹkan kan tí yẹn gbọ́dọ̀ ṣọ́ gan-an ni. Ó yẹ kí mùsùlùmí ká má fojú di mímọ̀ ìdájọ́ tajwid nínú Qur'an kíkà. A ti sọ fúnra wa lọ́jọ́ tó ti pẹ́ ń gbé ká mọ̀ tajwid ń gbé eléyìí iqlab ni, eléyìí maddu ni, eléyìí arrawm, eléyìí al-ishmam. Kìí ṣọ̀rọ̀ yẹn ní ká dá gbogbo ẹ̀mọ́ bẹ́ẹ̀. Àmọ́ ohun tá a fẹ́ pè lẹ́nu tá a fẹ́ fi ka al-Qur'an nígbé tabarakalladhi biyadihil mulku wa huwa ala kulli shay'in qadir. Káka bẹ́ẹ̀ ni ọ̀ranyàn ní fún gbogbo mùsùlùmí. Qul a'udhu bi rabbin nas. Káka bẹ́ẹ̀ ni ọ̀ranyàn ní fún gbogbo mùsùlùmí. Ghayril maghdubi alayhim waladdallin. Káka bẹ́ẹ̀ ni ọ̀ranyàn ni. Bó tiẹ̀ mọ̀ dájọ́ ohun tó ká ni, tó o bá lè fọ fún wa pé tí mo fi fà á báyìí o, nǹkan báyìí ló pàdé nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀, báyìí la máa ń pè é, o lè sọ kàbí, àmọ́ kò kà á bẹ́ẹ̀ ni ó dọ̀ranyàn fún ẹ. Tá a bá ń wo Sunna TV, àkànwò ń tó ń gbé à mùsùlùmí lèmi náà mi dẹ̀ yí gbọ́ music lèmi Sunna TV mọ́ ihun tí Sunna TV ń kọ́ wa ní ẹ̀kọ́ ẹ̀sìn kárí múlò, òun ni ó jẹ́ àjàre pé à ń wo Sunna TV. Láì jẹ́ bẹ́ẹ̀ yóò kàn dàbí ẹ̀yẹ ayé lásán. Ọlọ́run má ṣe wá ní aláṣẹ ìdànù, má ṣe wá ní adọ́rùn mọ́tọ́. Eléyìí bá jẹ́ àlàyé ráńpẹ́ lórí láhnù. Insha Allah, nígbà tí a bá sinmi ìṣẹ́jú díẹ̀ tá padà wá nísìn, a wá gbé tìláwà látòrí Suratul Baqara. Àwọn àyè tá ti gbà kọjá rí, ta gbọ́dọ̀ máa ṣọ́ra kí láhnù kó má wáyé níbi àwọn ahkamu tajwid, níbi ahkamu nuni sakina wa tanwin, níbi ahkamu maddu, alwaqf walibtida. Gbogbo àwọn kinní wọ̀nyí a máa yọ lẹ́sẹẹsẹ nígbà bí tí agbára wa bá ká, nígbà bí tí àyè bá gbà wá mọ́, Nígbà bí Ọlọ́run bá ṣe fún wa gbọ́yé mọ́, kó máa jẹ́ àǹfààní fún gbogbo wa, kó máa jẹ́ àkíyèsí, kó máa jẹ́ ìtanijí, kó máa jẹ́ ìtọ́sọ́nà, kí Ọlọ́run bá kó má ṣàgbà fún ẹnì kọ̀ọ̀kan wa.
آمين.
Assalamu alaikum warahmatulahi wabarakatuh. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa mawalah. Ní báyìí a bẹ̀rẹ̀ tìláwà Suratul Baqara. A sì máa ṣọ́ àwọn ìdájọ́ wa tá a ti kọ́, a lè máa yọ ọ̀kọ̀ọ̀kan jáde. Kí Ọlọ́run kó má ṣe ṣe nírọ̀rùn fún wa. Faddal.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
Naam. Lẹ́yìn isti'adha pẹ̀lú basmala, a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Nínú àwọn ìdájọ́ tìláwà àti kọ́ at-tartil wal-hadr wat-tadwir. Èyí tá ń kà yìí ni tartil, èyí tán ní a máa lọ lẹ́sẹẹsẹ lórí àyà kọ̀ọ̀kan, a máa dúró. Bó ṣe yẹ ká fa madul wajib á fà, bó ṣe yẹ ká fa madul jaiz á fà. Wajib ò ṣe é dínkù tẹ́lẹ̀ la fi ń pè ní wajib. Jaiz kọ́sùrù rọrùn nínú ẹ̀ ń pé ká dínkù, àmọ́ ńgbà tá a bá ń ka tartil àní dínkù náà la fi ń kà. Ẹ̀rí àfáàgbé ní alif lam mim, ibẹ̀ yẹn náà huruf muqatta'a nínú àwọn ìdájọ́ tá ti kọ́ wa lọ ni. Alif lam mim, agbọ́dọ̀ fa lam bí miqdari siti harakat. Lam, gbogbo ohun tá kà ní haraka mẹ́fà ni kì í ju nǹkan ìṣẹ́jú àyà mẹ́ta lọ, tá ń pè ní 3 secondes.
A tún wá ka mim. Kí ló fà tàbẹ́ fi fà? Tàbá sọ lam mim lam, tàbá pín sọ́tọ̀tọ̀, a rí lam, alif àti mim. Mim ni sukun ló gbà. Tí sukun bá sì ti wá lẹ́yìn harfu mad, ó ti kó ní madu asli, ó ti wọnú far'i. Far'i wo ni? Ihun ta kọ́ nídàájọ́ níbẹ̀ yẹn, òun náà ni madu lazim. Madu lazim sì ní ta fi ń pè ní lazim, ó kan pa kò ṣe dọ́gbọ́n sí. A gbọ́dọ̀ fà á ní pípé. Lam mim, láàrin lam, ibi tí lam parí sí pẹ̀lú mim, mim sákínà, mim tó gba sukun, ó pàdé mim tó gba haraka. Idgham mim indal mim, idgham mutamathilain. Níbẹ̀ yẹn, ìgbà tí idgham mutamathilain ti ṣẹlẹ̀, gúnnà ó jáde. Alif lam ẹ̀rí lam yẹn, gúnnà yẹn harakatain tí ó ju nǹkan ṣẹ́jú second kan. Alif lam mim. Dhalikal kitab. Za za nínú àwọn ẹ̀kọ́ tá ti kọ́, òun náà ni harfu dhal. Dhal tó ṣe ń pé agbé tọ́rọ́fù lisan, agbé sára athanaya al-ulya, agbé góńgó ẹnu ahọ́n, agbé sára àwọn eyín òkè ni, agbé sí dédé ẹnu eyín, a fi pé zal zal, kìí ṣe zalikal kitab. Ọlá ń pè mí ẹ̀yìn ihun táwa máa ń kà lọ́dọ̀ tiwa, tán bá sọ zalikal kitab, gbàtà tí mọ gbólóhùn náà tá bá fẹ́ kọ́ akọ zal, ihun tó dùn ẹ́ sì pé kò pé zal nígbà tó bá sọ zalikal kitab. Zalikal kitab lahnun jali. Ẹni tó sọ alif lam mim kò fa lam bó ṣe yẹ, kò ṣe gúnnà láàrin lam pẹ̀lú ìbẹ̀rẹ̀ mim, kò fa mim bó ṣe yẹ, ó ṣe lahnun khafi. Khafi, ó ṣe mójú kò fẹ́rẹ́fẹ́, àmọ́ ọ̀gọ̀rọ̀ àwọn àfáà ní irọ́ àfẹ́, ó gbọ́dọ̀ wáyé bó ṣe yẹ kó wáyé ni. Dhalikal kitabu la rayba fihi hudan lil muttaqin. Agbọ́kìrá ààrẹ ni tí ó sọ pé dhalikal kitab, yóò dúró, yóò wá ní la rayba fihi hudan lil muttaqin. Ààrẹ lómi yóò ní dhalikal kitabu la rayba fihi hudan lil muttaqin. Ìdúró ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́ta ló wà ń bẹ̀. Èyí tí ẹnu lọ díẹ̀ jù, òun ni dhalikal kitabu la rayba fihi. Látàrí pé la rayba fihi, fihi àbí la rayba, níbo làwọn àfáà tú sí, àwọn àfáà oní tafsir ló jẹ́ kí kíkà náà, ẹni tó bá sọ pé la rayba fihi hudan lil muttaqin, pẹ̀lú ẹni tó sọ pé la rayba fihi hudan lil muttaqin, ẹni tó sọ pé dhalikal kitab la rayba fihi hudan lil muttaqin, àwọn àfáà oríṣiríṣi ojú ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi wo ibi tí Ọlọ́run sọ̀rọ̀ sí ń bẹ̀. Gbogbo wọn pátápátá ojúgbọ̀nà kan náà ni wọ́n sì lọ. Hudan lil muttaqin. Kárin tó sọ hudan hudan lil muttaqin, ibi tó yẹ kó ti ṣe idgham bi ghayri gunna, ó wá lọ ṣe idhar.
Lahnun khafi. Agbọ́ huda tó yẹ ká gbọ́, agbọ́ lil muttaqin, ṣùgbọ́n nǹkan kan ti wọ́n ń bẹ̀. Hudan lil muttaqin, ìrànmù gbọ́dọ̀ wáyé mbẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìzaharo sì gbọ́dọ̀ wáyé. Ó gbọ́dọ̀ ṣe idgham bi ghayri gunna, àní gbọ́hùn ránmú. Dàbí ẹni pé dal náà á wá ṣe bí pé kò tiẹ̀ gba fathatan, á wá ṣe lam tó tẹ̀lé ṣadda ló gbà lẹ́ẹ̀kan náà. Hudal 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 lil muttaqin. Ẹni tí ó bá ka bẹ́ẹ̀, ó ṣe lahnun khafi. Ẹ̀rí ẹlòmíì kò ní lákèsí, yóò ní hudal lílí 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 muttaqin. Ibi tó yẹ kó ti ṣe líl, ó di lílí. Nínú àwọn àṣìpè àṣìsọ tí máa ń wáyé lẹ́nu ẹlòmíì nígbà tá a bá ń ka alukur'an nínú ẹni. Alladhina yu'minuna bil ghaib, alladhina yu'minuna bil ghaib wa yuqimuna as-salah wa mimma razaqnahum yunfiqun. A ti sọ̀rọ̀ zal tẹ́lẹ̀. Yu'minuna, ìyẹn gbọ́dọ̀ ṣàtẹ̀síọ̀n bẹ̀, hamza ló wà ń bẹ̀, kò ní ṣe yu'minuna, ayin kọ́ ló wà ń bẹ̀. Yu'minuna, ìgbà tó ti jẹ́ pé Hafs lanka yóò hamza sukun náà, a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n gbọ́, yàtọ̀ sí kìrá mi tá a mọ̀ sọ pé yu'minuna tí hamza ò ní wáyé, yóò di madu. Àmọ́ ìgbà tó ti jẹ́ pé Hafs lanka yu'minuna bil ghaib, ẹni tó bá fẹ́ dúró ní ghaib ó gbọ́dọ̀ ṣe madulin bil ghaib. Àmọ́ tó o bá fẹ́ dúró, tó fẹ́ kọjá lọ, bil ghaibi wa yuqimuna as-salata wa mimma ẹ̀rí mimma, ìdìgámù ti ṣẹlẹ̀ ń bẹ̀, ìránmúni lọ́dọ̀ mim tí ò bá wáyé lahnun khafi. Àmọ́ àṣà àti gbọ́ mímọ́ mímọ́, ṣùgbọ́n kò wáyé ní àwòrán tó yẹ kó wáyé kí ẹ wà lè fi bá kíkà al-Qur'ani. Li'anna tajwid zinatul ada'i wal qira'a, òun ni ọ̀ṣọ́ fún kíkà al-Qur'an. Wa mimma razaqnahum yunfiqun, yunfiqun, un afa òun náà torí maddul arid lis-sukun. Walladhina yu'minuna bima unzila, bima unzila, almadul jaiz almunfasil, afa nítorí pé tartil làwọn lò. Bima unzila, ìrànmú ikhfa, ìrànmú kan tó wà láàrin, kò gbọ́dọ̀ lọ́kè, kò gbọ́dọ̀ wálẹ̀. Nígbàtí ìṣe ọ̀kanú àwọn huruful itbaq ló pàdé zai huruful isfal. Unzila ilayk wa ma unzila min qablik, min qablik, agbẹnusókè mbẹ nígbà tó yẹn bí ikhfa wọn pàdé qaf náà huruful istila. Min qablik wa bil akhirati hum yuqinun. Wa bil akhirati kò gbọ́dọ̀ jẹ́ akhirati. Àwa ọ̀pọ̀lọpọ̀ wa kha tó lọ́mọ lérí kha kìí ṣe ha. Wa bil akhirati, ẹni tó bá sọ akhirati tó jẹ́ pé akhirati ni, èyí tó súnmọ́ jù ní pé kò lọ bí lahnul jali. Wa bil akhirati hum yuqinun, qinun, lahnul khafi kan wà bẹ̀, òun ní pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tá bá fẹ́ fa mọ́dù, pàápàá jùlọ mọ́dù tó ṣe wípé ìparí rẹ̀ nígbà tá à ń kọ́ mọ́dù asọ̀rọ̀ débẹ̀ ní pé mọ́dù wàá bá fa arafi tó gba dọ́mà, tí ìyá fa arafi tó gba kasrọ̀, àbí alif fa arafi tó gba fatha, ihun tó wá kángun mọ́dù náà ó lè jẹ́ nun tàbí mim. A gbọ́dọ̀ jẹ́ kí ìran mú kó wọnú mọ́dù náà.
Pàtàkì jù tó bá lọ já sí pé aráàfin ìrànmú la fà nínú mọ́dù. Kí láráàfin ìrànmú? Nun àti mim. Àwọn aráàfin kan tó ti ní ìrànmú fúnra wọn nípìnlẹ̀ tẹ́lẹ̀. N n n n nun, m m m mim. Ìrànmú tí ń bẹnu wọn nípìnlẹ̀ tẹ́lẹ̀. Tí a bá ó bá pàdé mọ́dù, ẹ̀rí ẹlòmíì ó sọ pé yóò kinu, yóò kinu. Ẹ bá fọwọ́ sí mọ́ ẹ̀ ń gbé ìmúnigbé ń dún, ẹnu ló sì gbọdọ̀ jẹ́ yóò kinu, yóò kinu, nu nu. Ìbẹ̀rẹ̀ nù nìyẹn ó dùn ní mú. Fífà náà ẹnu ni ó jáde, nítorí pé mọ́dù ẹnu ni kì í ṣe mú, kò gbọdọ̀ ní gúnnà. Wabil akhirati hum yuqinun. Ulaika almadul wajib almuttasil. Ulaika afa bimiqdari sitti harakat. Ulaika ala hudam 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 idghamu bi gunna, ìrànmú náà gbọ́dọ̀ jáde. Hudam min rabbihim, mir idgham bi ghayri gunna, ìrànmú ò ní jáde ń bẹ̀. Min rabbihim wa ulaika humul muflihun. Naam, wasil.
إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم. ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين.
إن الذين كفروا، إن الذين إظهار الغنة عند النون المشددة. إن الذين كفروا سواء سواء المد الواجب المتصل. سواء عليهم أن إظهار. أأنذر أأن قلنا إخفاء، إخفاء النون الساكنة عند الذال. أأنذر ذر را nínú àwọn ìdájọ́ tá ti kọ́ tafkhim. أأنذر ajẹ́kẹ́nu papọ̀ sórí ọ̀rọ̀ yẹn. Am lam tunzir dir rọ́ kejì tarqiq nígbà tó wà sákínà tí kásìrù ó ṣáájú ẹ̀. Tunzir dir àti gbọ́dọ̀ jẹ́ kí tarqiq náà kó jáde dáadáa. La yu'minun ẹ̀rí nú nú àní jẹ́ kí gúnnà kó wọnú maduna. Khatamallahu ala qulubihim wa ala sam'ihim wa ala sam'ihim. Dúdú tàbá dúró ń bẹ̀ waqfun ikhtiyari, waqfun ikhtiyari nínú àwọn ìdúró tá ti kọ́ bí kí n dúró ń bí kí mímí náà lè fi wá kí lè fi tẹ̀síwájú. Wa ala absarihim ghishawa. Àti pé ó bá túnmọ̀ lọ nígbà tá bá sọ pé khatama Allahu ala qulubihim wa ala sam'ihim. Ọkàn tó fẹ́ fi rìn Ọlọ́run dì, etí tó fẹ́ fi gbọ́rọ̀ Ọlọ́run dì. Èyí tọ́lọ́run wá sọ tẹ̀lé kéèyàn dúró ń bẹ̀ kó fi wá gbé ó lọ́lá. Wa ala absarihim ghishawa.
Ìríran wọn gan-an Ọlọ́run ti gbé ẹ̀dídí síwájú ẹ̀. Walahum adhabun adhim. Ìdán kìrá yẹn ó lálàáfíà, ó mú rọrùn dání níbi kí yẹn sọ pé khatama Allahu ala qulubihim wa ala sam'ihim wa ala absarihim ghishawa ghishawa wa lahum adhabun adhim. Dúdú tàbá dúró ní ghishawa gbagba ó dá waqfun ikhtiyari. Wa minan nasi man yaqulu amanna billahi wa bil yawmil akhir. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tá ń ka yẹn, ìdájọ́ ẹ̀ kò pamọ́ sí wa. Wa bil yawmil akhir, ibi tá ti dúró ní rọ́ ni a ṣe tarqiq wẹ̀ rọ́ kan tó ṣe ń pò ti gba kásrọ̀ fún rẹ̀ nípìnlẹ̀ tẹ́lẹ̀, àwa fún ní sukun àrid, àmọ́ kásrọ̀ ló ṣáájú tiẹ̀ náà, tarqiq tí tàbí ṣùgbọ́n òsì. Wa ma hum bimu'minin, wa ma hum bi ikhfa shafawi. Tàbá sì fẹ́ ṣe ikhfa, ìwọ̀n tí ń jẹ́ ikhfa ní ká gbé ara fi pamọ́, a bá gbé pamọ́ ìrànmọ́ jáde. Tàbá sọ hum àgbé pamọ́ mọ́ àti pé wa ma hum bimu'minin. Naam.
يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون. في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون. وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون. ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون.
يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون. في قلوبهم مرض، في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون. ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين. ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين. يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون. في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون. وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون. ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون. Ṣé gbogbo àwọn àyà ní taka bẹ́yẹn bá kà á lọ́kọ̀ọ̀kan bẹ́ẹ̀, yóò tètè jìnnà sí gbogbo ohun tó bá jẹ́ láhnu níbi ahkamu tajwid. Yukhadi'una Allah, kí ẹ má sọ yukhadi'una, kha kó jáde ní kha. Walladhina amanu wa ma yakhda'una, kó má jẹ́ yahda'una, yahda'una. Wa ma yakhda'una illa anfusahum wa ma yash'urun. Fi qulubihim marad, fi qulubihim, tí a bá sọ fi qulubihim marad, Olúwa ti gbé gúnnà náà jẹ lahnun khafi.
Fazadahumullahu marada marada. Ẹlòmí bá sọ fazadahumullahu maradan maradan tó fi dúró, lahnun khafi, nítorí tó wà ń bẹ̀ náà ló kà, àmọ́ lọ ṣe ìdháàrù tí ó yẹ kó ṣe, bó ṣe yẹ kó dúró kò máa ṣe á rí gbogbo àwọn àlàyé tá a ṣe yìí. Ọ̀kan náà àwọn àfà wọ́n pe àkíyèsí ńlá kan sí eré ọ̀rọ̀ yìí tí mùsùlùmí tó fẹ́ ka Qur'an kò gbọ́dọ̀ fi ojú yẹpẹrẹ fi wo àkíyèsí ni, nítorí pé tó bá fojú yẹpẹrẹ fi wo àkíyèsí ni, ihun tí ó padà gbé sọnù yóò pọ̀. Imam wa Ibn al-Jazari ó ní wannasu fi dhalika bayna muhsin ma'jur wa musi'un athim aw ma'dhur. Ṣe rí ọ̀rọ̀ láhnù jẹ̀lí khafi, oríṣi méjì làwọn èèyàn níbẹ̀. Nínú kárẹ́ ni tí ó ṣe dáadáa níbi nǹkan kíkà, ma'jur, tasiran kan pé Ọlọ́run san lẹ́san tó dáa, aw musi, àbí kárẹ́ ni tí ó ṣiṣẹ́, athim, tó yẹn gbé àṣìṣe náà ẹ̀ṣẹ̀ náà fi kọ̀ fún, wọ́n kọ ẹ̀ṣẹ̀ kalẹ̀ fún lórí àṣìṣe tí ń ṣe nínú nǹkan kíkà ni, aw ma'dhur, àbí kọ́lọ́run kó ṣàmójúkò fún nítorí sábàbí tó mú ṣàṣìṣe. Faman qadira ala tashihi kalamillahi ta'ala bil-lafzi as-sahih al-arabiyyi al-fasih wa 'adala ila al-lafzi al-fasid al-ajami istighna'an bi nafsihi واستبدادا واتكالا على ما ألف من حفظه واستكبارا على الرجوع إلى عالم يوقفه على صحيح لفظه فإنه مقصر بلا شك. Ẹgbọ́rọ̀ lẹ́nu àwọn ẹni tó páyà Ọlọ́run lórí ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n ní ẹni tó bá ṣe wípé ó lè dá nǹkan kà, ó lágbára àti kọ́ àti lọ wá kíkọ́ báwo náà ṣe ń ka nǹkan tí ó tún ṣe, tí ó tún ahọ́n yẹn ṣe, bí ẹni tó jẹ́ àfà olùkọ́nilẹ́kọ̀ọ́ alukur'an àbí ọmọ akẹ́kọ̀ọ́ tí ń lọ lékéwú tí ń kẹ́kọ̀ọ́ alukur'an, tó lè gbìyànjú àti mọ gbólóhùn náà pè sí bó ṣe yẹ kó wá, tí ò wá ṣe bẹ́ẹ̀, tí wá ń pè nǹkan míì sí àyè ohun tó wà ń bẹ̀, tí ń pèpè kúpè. Kí ló wá bí ìpèkúpè pípè náà? Istigna bi nafsi, ó ti rí rẹ̀ ń bòun náà ti tó, òun ò nídìí àfà, òun lè dá nǹkan kọ́ kóun máa kà fúnra wọn, òun sáà máa jìtú. Àbí bẹ́ẹ̀ kọ́, ó rojú, àbí ó gbéraga pé òun ò bùkátà kóun ṣe ẹ̀mọ́ lọlé kéwù kan. Fa innahu muqassir, irú ẹni yẹn alábùkù nínú iṣẹ́ tí ń ṣe. Athim, ẹlẹ́ṣẹ̀ ni nínú ohun tí ń kà. Ghosh, kódà yín tí ń jàmbá. Nítorí pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Abu Ruqiyya Tamimu ibn Aus ad-Dari tó gbà wá fún wa, ó ní Ànábì sallallahu alaihi wasallam ní ad-dinu an-nasiha, ẹ̀sìn yìí báyìí o, òun ni ká gba àsọ́lẹ̀, ká tẹ̀lé àsọ́lẹ̀, ká tẹ̀ kọ̀kọ̀ fásọ́lẹ̀, ká wárìrì fásọ́lẹ̀. Àwọn sàábí wa ní àsọ́lẹ̀ ta ni? Ó ní àsọ́lẹ̀ Ọlọ́run fún tírà rẹ̀, fún òjíṣẹ́ rẹ̀, fáwọn aṣáájú mùsùlùmí àti fún gbogbo àwọn mùsùlùmí lápapọ̀. Amma man kana la yutawi'uhu lisanuhu aw la yajidu man yahdihi ila as-sawab fa inna Allaha la yukallifu nafsan illa wus'aha. Allahu akbar. Àwọn ẹlòmíì ọmọ gbé ha gbà tó jẹ́ bẹ́ẹ̀ nísìn, àwọn àfáwà tí máa ń kà nǹkan tó jẹ́ gbọ́n kà máa ń ka bismillahir Rahmanir rahim, inna anzalnahu fi laylatil qadri wa ma adraka ma Laylatul qadri, wọ́n kà á, wọ́n gbìyànjú. Tó bá ṣe wípé orí bẹ́ẹ̀ làhán náà wà tán fi dàgbà, tó yẹ pé agbára ń pé kíyàn tó ṣẹ̀ṣẹ̀ mọ gbọ́n pé àtẹ̀júwìd ìyẹn fẹ́ ṣe báyìí, yóò bẹ̀ mú dààmú dání. Ẹ lè mọ pàrà fífẹ́ lómi kó fẹ́ fagídí pé kó bẹ̀rẹ̀ síbi kí tọ́pa lérí.
Àbí bẹ́ẹ̀ kọ́, kò tiẹ̀ rẹ́ni tí ó sọ pé ohun tó ń pè wọlé o. Nígbà tí ò réyàn kan tí ó kọ, kò sì fẹ́ gbé lásán, ìwà ń gbìyànjú lórí bó ṣe máa rà fi, kò rẹ́ni tí ó kọ̀ nínú kọ́nà ẹ̀jìn láti lọ, nínú kó má ní agbára àti débi náà, nínú kó má lálàáfíà bẹ́ẹ̀, kò sì fẹ́ gbé lásán. Àfáàní irú eléyẹn ńkọ́, á sì síbi pé Ọlọ́run ọba ò lábọ̀ ẹnìkan lọ́rùn ohun tí ò kápá àti ṣe. Ìbábi tó lágbára mọ́ náà ní fi ń gbìyànjú máa ní Ọlọ́run ọba ó sì ṣàmójúkò fún. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ó pè wá sákìyèsí pé gbogbo àwa tá a jẹ́ alálùkùránì ká mójútó Kùránì wa, ká sì ṣọ́ra níbi gbogbo ohun tá a bá ń pè ní láhnu. Àwa náà tá a sì ń gbìyànjú ká má kagara o, kí Ọlọ́run bá kó mọ́sà kún ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́, kó ṣe wá ní alálùkùránì jálẹ̀. Hada wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.